Ṣé bẹ́ẹ̀ rà sọ ní lẹ́nu mínísítà yìí náà? Bá a bá sọ pé làákàyè àwọn kan ò pénú àwọn mínísítà tí Buhari ń kó kiri, àwọn míì tiẹ̀ wà nínú wọn tí ò ní làákàyè rárá ni, tó jẹ́ pé kòròfo lásán ni wọ́n ń gbé kiri. Àwọn yìí ló jẹ́ bí wọ́n bá ti ṣe nǹkan tí kò dáa tán, wọn ó sáré yí i mẹ́sìn lẹ́sẹ̀, wọn ò ní nítorí ọ̀rọ̀ ẹ̀sìn làwọn ṣe ṣe é, tàbí kí wọ́n láwọn ṣe é fáwọn ẹ̀yà àwọn tí wọ́n jẹ́ Haúsá ni. Bẹ́nìkan bá wàá sọ pé ohun tí wọ́n ṣe ò dáa, wọn ò lóun lòdì sẹ́sìn àwọn ni, tàbí kí wọ́n lọ kórìíra àwọn nítorí àwọn jẹ́ Haúsá. Ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Muhammadu Nanono, òun ni mínísítà fẹ̀tọ́ ọ̀gbìn lórílẹ̀‐èdè wa. Gẹ́gẹ́ bíi mínísítà ètò ọ̀gbìn, òun ló yẹ kó máa rí síṣẹ́ àgbẹ̀, kó sì máa ṣètò ajílẹ̀ àtàwọn ìrànlọ́wọ́ owó fáwọn àgbẹ̀ kí wọ́n lè máa gbóhun jíjẹ àti títà tí ò ní jẹ́ kébi pàlú, tí ó sì mọ́rọ̀ ajé wa dáa. Ṣùgbọ́n ní gbogbo ìgbà ni kì í sówó lọ́dọ̀ àwọn èèyàn yìí, tí wọ́n ò ní kò sówó púpọ̀ láti ran àwọn àgbẹ̀ lọ́wọ́. Nínú kòsí-ìkòsí náà lọkùnrin tí wàá yọ 30 mílíọ̀nù sọ́tọ̀ tó láwọn fẹ́ẹ́ fi kọ́ mọ́ṣáláṣí sítòsí iléeṣẹ́ ọ̀gbìn yìí. 30 mílíọ̀nù fún mọ́ṣáláṣí kan. Béèyàn bá tiẹ̀ fẹ́ẹ́ fi gba mílíọ̀nù kọ́ mọ́ṣáláṣí, kò sóhun tó burú ńbẹ̀ rárá, ṣebí láti gbẹ́sìn rẹ̀ ga ni. Ṣùgbọ́n yóò jẹ́ tọ̀hún ló lówó rẹ̀, tàbí kó jáwọn tí wọ́n ń kírun níbì kan ni wọ́n dówó náà jọ, táwọn tí wọ́n sì fẹ́ràn wọn bá wọn fi kún un. Ṣùgbọ́n kì í ṣòwò ìjọba lèèyàn ó fi kọ́ mọ́ṣáláṣí. Kò bófin orílẹ̀‐èdè Nàìjíríà mu. Ìwà ìrẹ́jẹ, ìyànjẹ àtàdógún sílẹ̀ ló jẹ́. Ó wà ní òfin Nàìjíríà pé ẹnikẹ́ni, ìjọba kíjọba ò gbọ́dọ̀ bá wọn dá sọ́rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ fowó ìlú ṣohun ẹ̀sìn kan, àfi tó bá jẹ́ wọn yóò ṣe é fún gbogbo àwọn ẹlẹ́sìn tó kù pátá. Ṣé mínísítà yóò kọ́ ṣọ́ọ̀ṣì síléeṣẹ́ ọ̀gbìn náà ni? Àbí yóò kọ́lé àwọn olóògbóni, àbójúbọ Ògún tàbí tàwọn onífá síbẹ̀? Ohun táwáwí rẹ̀ kò ṣe dára rèé. Òfin orílẹ̀‐èdè yìí fààyè gbẹ̀sìn oríṣìí mẹ́ta: ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn ìgbàgbọ́ àtẹ̀sìn àbáláyé. Nítorí pé a kì í ṣẹlẹ́sìn kan ṣoṣo bí àwọn orílẹ̀‐èdè míì lòfin tiwa ṣe ní kò síjọba tí yóò dá sọ́rọ̀ ẹ̀sìn kó má dohun tí yóò dìjà sílẹ̀. Ṣùgbọ́n táwọn èèyàn yìí bá ti fẹ́ẹ́ ṣàbùrù wọn tàbí tí wọ́n fẹ́ẹ́ rẹ́nìkejì jẹ, wọn kì í ro tẹlòmí-ín mọ́ tiwọn, ìmọ̀tara wọn nìkan ni. Wọn kì í tẹ̀ lófin tàbí wo ohun tó lè tìdí ẹ̀ yọ. Ìgbàgbọ́ wọn ni pé nítorí páwọn ti jẹ́ Haúsá Fúlàní, gbogbo ohun tó bá wà ní Nàìjíríà tiwọn ni. Kí mùsùlùmí ọmọ Yorùbá kan má worú ọ̀rọ̀ yìí bíi pó fi ń gbẹ́sìn ànábì ga o. Ìwà àbàjẹ́ tí ò lẹ́gbẹ́ ni, nínú ìwà tó sì lè ṣàkóbá fẹ́sìn yìí àtorílẹ̀‐èdè wa lápapọ̀ ni. 30 mílíọ̀nù náírà tí wọ́n láwọn fẹ́ẹ́ fi kọ́ mọ́ṣáláṣí yìí, bí mílíọ̀nù 10 bá dọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ẹ́ kọ́, wọ́n jẹ tẹ́tẹ́ ni. Àwọn aráabí ò kó gbogbo ẹ̀ jẹ ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa fa tẹ̀sùbáà lọ́wọ́, tí wọ́n máa dé fìlà gogoro, tí wọ́n máa wé láwàní. Ẹni tó bá sì rí wọn ó rò pé mùsùlùmí òdodo àbọ̀mọlẹ́yìn ànábì gidi kan ni wọ́n. EFCC ló yẹ kó gbọ́kùnrin yìí o, nítorí yàtọ̀ sí pé ìwà rẹ̀ ò bófin mu, wọ́n fẹ́ẹ́ fọ̀rọ̀ mọ́ṣáláṣí yìí kówó jẹ lásán ni. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀.